Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, téèyàn bá ń yálẹ̀ ẹ̀dá, ohun burúkú a máa yọ ọdún wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi, obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba. Ẹni bá yọ́nú sí wa o. Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun ló máa rí. Ọyọ ọmọdé mi, sọ̀kẹ́ ní bá ń bínú sí wa. Ó tó bínú, àìbínú iṣẹ́ Ọlọ́run ọba o. Ẹni bá ń sásì kọ̀ ló bá tọ́mọ́ làkejì pé Ọlọ́run á mú un. Ẹni bá bínú sí wa, ẹ sọ tó bá láyà ẹ̀ kó máa bínú sí wa lọ. Iṣẹ́ wọn ṣe information. Ìgbé ìjọba import tó bá dẹ́kun ọmọ bọ́lá òun fúnra rẹ̀ ní ipa. Ṣáà máa bínú. Ìwọ̀n tó bá bínú sí wa, ó ṣíwájú.
Ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, òun ló máa rí.
Àdúgbò nígbà.
Adé orí ọ̀kín.
Àlàáfíà, adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbògo fọ́lẹ̀ o, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbògo fọ́lẹ̀, adé orí ọ̀kìn. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ, adé orí ọ̀kìn. Kì máa dẹ̀ ṣe fẹ́yẹ̀kẹ́yẹ, adé orí ọ̀kìn. Ọmọ Síkírù Àyìndé Barrister, adé orí ọ̀kìn. Síkírù Àyìndé, mo ń jẹ́ṣẹ́ tó rán mi o, adé orí ọ̀kìn. Lórí eré Fújì, adé orí ọ̀kìn. Kò dẹ̀ ní bàjẹ́ ọ̀lọ́run, adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn. Mo mà dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn.
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣú ọ̀kìn. Ọlọ́run ló gbògo fọ́lẹ̀ o, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbògo fọ́lẹ̀, adé orí ọ̀kìn. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ, adé orí ọ̀kìn. Kì máa dẹ̀ ṣe fẹ́yẹ̀kẹ́yẹ, adé orí ọ̀kìn. Ọmọ Síkírù Àyìndé Barrister, adé orí ọ̀kìn. Síkírù Àyìndé, mo ń jẹ́ṣẹ́ tó rán mi o, adé orí ọ̀kìn. Lórí eré Fújì, adé orí ọ̀kìn. Kò dẹ̀ ní bàjẹ́ ọ̀lọ́run, adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn. Mo mà dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn.
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.